Yín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Owó tó yẹ ká fi jẹun, apẹbimọ́nú àfidókòòwò. Bí a bá wá jèrè tó pọ̀ rẹpẹtẹ, tí a bá wá ń gbádùn yùngbà bí àlè baálẹ̀. Ẹ sọ fún ìran àwọn ọ̀lẹ pé kí wọ́n múra sọ́lẹ̀ wọn ní ṣíṣe. Ara kò fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n ara ń fẹ́ fàájì. Ṣé ebi báyìí ńlá fi ṣiṣẹ́ ayọ̀? Kálẹ̀ tó lè dùn yùngbàyùngbà bí oyin àdó, ó yẹ ká fòwúrọ̀ ṣiṣẹ́. Iṣẹ́ lòṣùpá ń ṣe lájùlé ọ̀run. Ọ̀lẹ kú tán, ta ló máa sìnkú ọ̀lẹ? Àdògìá fàdátì ńlọrọ̀ lè yí. Bí òjò bá wá rọ̀ tó hú òkú ọ̀lẹ lọ, a ní tí ebi tún pọmọ ọ̀lẹ kú, ẹni àmọ̀rí ò bá kú, ó ń pẹ́. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ọ̀dẹ̀ òdùnbí. A kú ọ̀sẹ̀ tuntun yìnrìnyìnrìn, ọ̀sẹ̀ ọ̀ṣàrà ní ètí Elédùmarè tó ṣẹ̀jà náà ní ara rẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo wa á jèrè, kódà á tún fèrè jẹ̀kọ. Bẹ́ẹ̀ kẹ̀, òkèlè wa á pọ́n dòǹdẹ̀ fọ́bẹ̀ àdídùn. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ bá gún lóyè bí òyìnbó, ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ, ọmọ òlọ́ba méjì lóyè. Kátàrí kókó sóde, lẹ́yìn náà àwa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án-sàn. Kókó àkọ́kọ́ rèé níbi a ti bá pàdé tó sọ ò nínú ìwé ìròyìn The Punch pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà, tó bá máa fi di oṣù kejìlá ọdún yìí, afẹ́fẹ́ ìdáná gáàsì fún sìlíndà oníkìlò 12, ẹ fẹ́ gbọ́ àbẹ́ gbọ́, kì í ṣèpè, ó máa di 18,000 náírà bí ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà bí wọn bá tètè mọ ohun tó yẹ ní ṣíṣe. Àwọn tí wọ́n jẹ́ alágbàtà afẹ́fẹ́ ìdáná gáàsì, àwọn náà sọ̀rọ̀ ìkìlọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch ni o, tí ó ti ń sọ o látàrí ọ̀rọ̀ tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ níbi ó ṣe gbé àwọn ọba aláyé dìde ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin kábíyèsí nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá ní tilé toko, ẹ̀yin olúyúnú, ẹ̀yin àṣẹ ìdí, ẹ̀yin ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, mo túbá, ẹ dáríjì ọkọ mi, ẹ dáríjì ọkọ mi o, àní ẹ dáríjì ọkọ mi. Ohun tọkọ mi ṣe kò dá bó tilẹ̀ wò kéré mọ́, èmi gan mọ̀. Kódà kó jẹ́ ọmọ ọdún 10 la bá yàn sípò gẹ́gẹ́ bí ọba, ó ju gbogbo èèyàn lọ o. Ìyàwó olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch. Ohun tó bá jẹun la fi wéwu ìpẹ́ ìpàjọ pósí ẹ̀ lérí ọwọ́ alábàáhùnjà náà pẹ́ ojú arúgbó jojú òkú. Eléyìí náà ó fẹ́ fara pẹ́ àkòrí yìí ní èyí mo kà láìpẹ́ yìí tó sọ wípé ẹ fẹ́ gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ò, etí yín mélòó? Ẹ gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ wá túbá, ẹ wá tọrọ àforíjì. Olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard. Àkòrí kan náà lélẹ́yìí níbi ó ṣe bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ tó ń sọ pé ó mà ṣe o, ní ìpínlẹ̀ Kaduna, àwọn ọmọ èṣù, àwọn ọmọ Kàṣáńgà, àwọn ọmọ àlùsè, àwọn ọmọ òjòbára ti gbọ́ òdá ọ̀bà ìjẹ́ tí ìlú gángan wọ̀lú ẹni ibi tí pọnmọ́rẹ́ lé ìwòyìn àwọn onísùmọ̀mí. Ó mà ṣe o, wọ́n pa àwọn èèyàn méjì, lẹ́yìn náà ni wọ́n tún fọ́ kọ́ àwọn mẹ́ta kan lọ. Ẹ gbọ́ Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún ti òní. Eléyìí ó ń sọ ò látàrí ààrẹ wa nílẹ̀ Nàìjíríà nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé ó dá wa lójú gbangba-gbàǹgbà pé a ní ìgbàgbọ́ nínú Tinubu ni o, pé yóò ṣe ìwòsàn orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo kùdìẹ̀kudiẹ, gbogbo làlùrí, gbogbo àìdọ́gba tó ń farahàn nílẹ̀ Nàìjíríà. Tinubu ni Ọlọ́run máa lò láti wo ilẹ̀ Nàìjíríà sàn. Ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn náà sọ léyìí nínú ìwé ìròyìn Vanguard. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch. Eléyìí náà ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ níbi àtìkà tó sọ pé ní ìpínlẹ̀ Rivers, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bírímù bírímù wọ́n lu ọkùnrin kan pa o. Kí ló ṣe tó fi lu ẹni ẹlẹ́ni pa? Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá wọ́n ní kì í garùn. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní. Ẹ jẹ́ kí n lo àkòrí eléyìí, kí n mú àkòrí kan sí lẹ́yìn náà, ká wá kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà, ká wá wọnú kùnkùndùn ìròyìn níbi àtìkà tó ń sọ wípé nínú ìjàmbá ọkọ̀ kan lójú ọ̀nà Èkó sí ọ̀nà Ìbàdàn, ó ṣeni láàánú o, àwọn márùn-ún ni wọ́n jẹ́lẹ́ìsí. Bákan náà àwọn 12 mìíràn wọ́n tún farapa yánnayànna. Kí Olúwa kó rọ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n pàdánù èèyàn wọn, kó rọ̀ wọ́n ní ọkàn. Bákan náà àwọn tí ó farapa, kí Olúwa Ọlọ́run aláwùrábí kí ó tètè ṣe ara wọn ní yá. Ìwé ìròyìn The Cable ló sì taari ìròyìn yẹn sóde ní àárọ̀ òní. Láti ibẹ̀, jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka ìpolówó ọjà, lẹ́yìn náà kí a wá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Facebook, YouTube, Instagram, TikTok, ẹ bá wa pín kó délé kó dé oko láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé. Ẹ má sì gbàgbé pé ẹ gbé ìpolówó ọjà yín wá, kẹ́ ẹ tiẹ̀ wá wò bóyá irọ́ là ń pa tàbó òótọ́ ni bí ọjà yín. Kódà mò ń dá yín lójú pé ẹ ta ọjà yín, ẹ tó ta gbá yín mọ́ pàápàá. Gbogbo wa láàjèrè láti fèrè jẹ̀kọ́. Ó yá, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó dojú ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Tó níròyìn ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámóyè TV and Radio nílùú Abẹ́òkúta. Káwọnú kùnkùndùn ìròyìn lóníṣàǹsàn. Ìròyìn tí mo kọ́kọ́ gbámú ní eléyìí tí ó mú àfọ̀bẹnu tó sọ pé ohun àárà ńlá máa tà, ajá fún ẹni tó ṣòwò, dandan ni kí ó jèrè. Ajá fún ìròyìn yìí níbi a ti kà wípé àwọn oníṣòwò tí wọ́n ń ta afẹ́fẹ́ ìdáná gáàsì ti sọ̀rọ̀ níbi wọ́n ṣe jẹ́ kó di mímọ̀ o pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà, látàrí bí afẹ́fẹ́ yìí bó ṣe ń gbó lórí ní àìmọye ìgbà léyìí tó sì ti kọjá kàṣàrà báyìí, wọ́n ní ó ṣeé ṣe o kí gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná o, látàrí pé tó máa fi di oṣù kejìlá ọdún tí a wà yìí, bí ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà bí wọ́n bá kùnà láti wá ọ̀nà àbáyọ sí bí afẹ́fẹ́ yìí, ìyẹn afẹ́fẹ́ ìdáná, níbi ó ṣe ń gbó lórí lọ́nà àbàdì, wọ́n ní tó bá máa fi di oṣù kejìlá ọdún tí a wà yìí, 18,000 náírà, ìyẹn 18,000 naira, ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa ra kílò tó jẹ́ kílò 12. Gẹ́gẹ́ bí a ti kà á, gbogbo àwọn nǹkan yìí ló hàn dé o láti ọwọ́ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn alágbàtà afẹ́fẹ́ ìdáná gáàsì náà nílẹ̀ Nàìjíríà o, ìyẹn ààrẹ wọn tí wọ́n porúkọ rẹ̀ ní Ọlátúnbọ̀sún Ọládàpọ̀, níbi ó ti fi léde ní àná. Ó ní lójijì lówó yìí fò sókè fẹ̀rẹ̀ ní ibi tí àwọn ti ń ra gáàsì yìí. Ó ní síbẹ̀ náà kò tí ì dúró. Ó ní ó joyè láńpeléke sí i ní lójoojúmọ́, nítorí pé owó tí àwọn bá rà á ní àná kọ́ làwọn máa rà lónìí o. Bẹ́ẹ̀ kẹ̀, eléyìí tí àwọn máa rà ní òní kọ́ ni àwọn máa rà ní ọ̀la o. Ó ní nítorí náà ó ti ń ṣokùnfà ìnira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi ó ti ń lapa búburú lára wọn o. Ó ní nǹkan yìí tí àwọn rà ní àwọn ibùdó tí àwọn ti ra gáàsì yìí, ó ní nǹkan tí wọ́n ń sọ fáwọn níbi tí àwọn ti rà ni pé ọjà tí àwọn bá rà náà ni àwọn máa ta o, nítorí pé bí ọjà yìí bó ṣe rí ní ọjà àgbáyé nìyẹn o. Ó ní nǹkan yìí ti wá jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó ní ká tó rówó tá a máa fi ra àwọn ohun jíjẹ ogun, ká tó tún wá wá owó tí a ó fi ra afẹ́fẹ́ ìdáná gáàsì láti fi ṣe àwọn ohun tí a fẹ́ jẹ yìí, ó ní túláàsì. Ó ní pẹ̀lú bí nǹkan yìí bí ó ṣe ń lọ báyìí, ó ṣeé ṣe o kí àwọn èèyàn kí wọ́n má lówó láti máa kówó lé gáàsì rà o. Ó ní bákan náà ló rọ ìjọba o àpapọ̀ láti mọ ohun tó yẹ ní ṣíṣe o láti wá ọ̀nà àbáyọ sí ìnira yìí. Ó ní nítorí pé tó máa fi di oṣù kejìlá, gbọmọgbọmọ làárọ̀ fàdítì o. Ó ní ó máa jẹ́ ohun ìnira púpọ̀ púpọ̀ fún ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa kóra afẹ́fẹ́ ìdáná gáàsì. Ìwé ìròyìn Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà ni mo mú ìròyìn eléyìí tó ń sọ wípé bí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, ó ṣeé ṣe kó má pẹ́ lórí ìkúnlẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, bí ọkọ bá yàyàkuyà bí eégún onídán, bí ìyàwó rẹ̀ bó bá jẹ́ onísùúrù abìwà pẹ̀lẹ́ bí àdàgbà, ṣé bí a ò bá torí iṣu jẹpo, ó ṣeé ṣe kí a sì torí epo jẹṣu. Adá fún ìròyìn yìí níbi a ti kà á pé ìyàwó ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà yẹn, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn ìyàwó Ọbásanjọ́ tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Táíwò Ọbásanjọ́, ó ti ń béèrè fún ìdáríjì ọkọ rẹ̀, ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ o, níbi ó ṣe yẹpẹrẹ àwọn ọba ládéládé nílẹ̀ Yorùbá. Ó ní pẹ̀lú ohun tí ọkọ òun ṣe yìí nílùú Ìsẹ́yìn lákòókò ayẹyẹ ìṣíde lójú àwọn iṣẹ́ àkànṣe kan léyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, ìyẹn Ṣèyí Mákindé, níbi ọkọ òun níbi ó ṣe gbé àwọn lọ́balọ́ba dìde lákòókò tí wọ́n pè wá síbi ètò àkànṣe náà. Ó ní ní báyìí òun tọrọ àforíjì o lọ́wọ́ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ kéékèèké lọ́kùnrin, àwọn ọmọ kéékèèké lóbìnrin, àwọn àgbàlagbà lọ́kùnrin, àwọn àgbàlagbà lóbìnrin, oyún inú àṣẹ ìdí, àwọn tí wọ́n wà nílẹ̀ Yorùbá, àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba, àwọn ìgbìmọ̀ afọbajẹ, àwọn ọmọ Yorùbá tó ń wà nílẹ̀ Nàìjíríà tó fi mọ́ àwọn ilé tó ń wà nílẹ̀ òkèèrè.
Ó ní òun túbà, òun túbà, òun pamọ́, òun pawọ́pọ̀ o, òun múrawọ́ níwájú wọn o pé kí wọ́n foríjì ọkọ òun, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó hàn dé o nínú àtẹ̀jáde tí Táíwò Ọbásanjọ́ tó fi léde lánàá pẹ̀lú àkòrí tó pe àkòrí rẹ̀ ní "Ẹ̀yin ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mò ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ọkọ mi o." Ó ní kí àwọn ọmọ Yorùbá ní ọkùnrin lóbìnrin ní gbogbo àgbáyé, ó ní kí wọ́n foríjì Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ní ní báyìí àwọn ti mọ ohun tí ọkọ àwọn ṣe o, léyìí tí ó sì jẹ́ ohun àbùkù gbáà. Ó ní kódà kó jẹ́ ọmọdé ọmọ ọdún 10 ni wọ́n fi sí orí àpèrè gẹ́gẹ́ bí ọba nílẹ̀ Yorùbá. Ó ní ó hàn jákèjádò gbogbo àgbáyé wípé ọmọ ọdún 10 yìí, níwọ̀n ìgbà tó bá ti lè ti di ọba, kì í ṣẹgbẹ́ ẹnikẹ́ni mọ́ o. Ó ní kódà ipò ọba kì í ṣe ẹgbẹ́ ipò òṣèlú. Ó ní kódà Ọlọ́run gan pàápàá ó lòdì sí nǹkan yìí. Nítorí náà kí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ọmọlẹ́yìn Jésù, gbogbo wọn ni òun tọrọ àforíjì lọ́wọ́ wọn. Ó ní kí wọ́n jọ̀wọ́ kí wọ́n foríjì ọkọ òun. Ó ní kódà nǹkan tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó ṣe yìí, kódà Ọlọ́run pàápàá Ọlọ́run lòdì sí o. Ìròyìn jù bẹ́ẹ̀ lọ láti ṣẹ̀rí ẹ̀. Ẹ jẹ́ ká lọ mú ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní, ibẹ̀ ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wà. Bákan náà, eléyìí náà ó farapẹ́ ìròyìn tí mo kà tán yìí, ìyẹn ti Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ o, níbi ó ti sọ pé ṣé àṣìṣe kò kan àgbà? Bí àgbàlagbà bá ṣe ohun tó kù díẹ̀ káàtó, ẹ sọ fún irúfẹ́ àgbà bẹ́ẹ̀ kó túbá níwájú àwọn tó ń ṣe ohun tí kò tọ́ sí o. Bẹ́ẹ̀ kẹ̀, ẹ sọ fún àgbàlagbà tó ṣe ohun tí kò tọ́ kó má gúngi ọrùn, bí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ sọra rẹ̀ di ẹni yẹpẹrẹ láwùjọ. Adá fún ìròyìn yìí níbi a ti kà á pé ẹni tí ó jẹ́ olóyè kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúmídé Akínrìnlọ́lá, ó ti kàn sí ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà o, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, pé lóní wàrà ṣẹṣà kó tètè yá tọrọ àforíjì lọ́wọ́ àwọn lọ́balọ́ba, àwọn olóyè, àwọn ọ̀tọ̀kùlú, àwọn ọmọ Nàìjíríà, ní pàtàkì àwọn ọmọ ilẹ̀ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, àwọn tán wà nílé àti àwọn tán wà ní ìdálẹ̀. Ó ní kí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kí ó tọrọ àforíjì lọ́wọ́ wọn o níbi ó ṣe yẹpẹrẹ àwọn orí adé lákòókò tí wọ́n pè síbi ayẹyẹ àkànṣe ìṣíde iṣẹ́ àkànṣe kan ò ní ìlú Ìṣẹ́yìn, lákòókò tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, tó pè síbi ayẹyẹ ọ̀hún. Ó ní ó tàbùkù ilẹ̀ Yorùbá, ó tàbùkù àṣà Yorùbá, ó tàbùkù ìṣẹ̀dálẹ̀ Yorùbá níbi ààrẹ tẹ́lẹ̀ náà níbi ó ṣe gbé àwọn lọ́balọ́ba náà dìde o. Nínú àtẹ̀jáde kan tó fi léde lánàá, ó ní ńṣe ni Ọbásanjọ́ ló bu àwọn ọba aláyé náà kù látàrí pé wọ́n kọ̀ láti dìde kí i nígbà tó wọ ayẹyẹ náà pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé o. Ó ní pẹ̀lú ọ̀wọ̀ tó yẹ ni ó yẹ kí àwọn máa fi bu ọlá fún àwọn ọba òun orí adé o. Ó ní ohun tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe náà ló jẹ́ pé ńṣe ló yẹ̀yẹ́ àwọn ọba aláyé náà o, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ bó tilẹ̀ wò ó kéré mọ́. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ o pé orí àpèrè tí àwọn ọba náà wà ló jẹ́ ibi ọ̀wọ̀ àti ibi mímọ́ jùlọ o, àti pé ipò tí wọ́n wà náà ó ju ipò ààrẹ lọ o, dèpòdépò a ó fi wé ipò gómìnà. Ó ní báyìí ohun tí Ọbásanjọ́ ṣe yìí kí ó tètè yá túbá lọ́wọ́ àwọn lọ́balọ́ba náà. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́, jákèjádò àgbáyé ni wọ́n ti mọ̀ pé ipò ọba ló jẹ́ ipò tí àwọn èèyàn gbọ́dọ̀ máa fọ̀wọ̀ fún. Ó ní ní kété tí wọ́n bá ti fi èèyàn jẹ ọba, ó ní kì í ṣe ẹgbẹ́ ẹnikẹ́ni mọ́ o. Ó ní kódà kó jẹ́ ọmọ ọdún 10, kàní kódà kó jẹ́ ọmọ ọdún 6, ọmọ ọdún 6 ni wọ́n mú jọba. Ó ní láti ìgbà náà tí wọ́n bá ti fi sí orí àpèrè, ó ní kì í ṣe ẹgbẹ́ ààrẹ káàrẹ ní gbogbo àgbáyé.
Dèpòdépò a ó fi wé gómìnà ìpínlẹ̀. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ o. Ìròyìn yẹn ló sọ pé ẹ fi ọlá fún ẹni tí ọlá yẹ fún, ẹ fi ìyìn fún ẹni tí ìyìn yẹ fún. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, mo tún fò fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́rẹ́, mo fò mú ìròyìn eléyìí tí ó sọ wípé bí gbòòrò bá kún tí a kò rí ojúbọ, ọ̀pẹ̀lẹ̀ kò ní yan ìyámàpó kó lọ túbẹ̀ ṣe. Bẹ́ẹ̀ kẹ̀, bí àjànà bí ó bá fẹ́ ṣe ohun tí ó làmìlaka, ó gbọ́dọ̀ ṣàmúlò tòǹbòlò, nítorí pé tòǹbòlò àti àjànà àwọn ni wọ́n mọ ọwọ́ ara wọn o. Adá fún ìròyìn yìí níbi a ti kà pé ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Ẹgbẹ́ Ìṣọ̀kan Kwara, tó jẹ́ igun kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti kí Ààrẹ Bọ́lá Tinubu, ni wọ́n kí ikú oríire o ní bó ṣe yege níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ìdìbò ààrẹ nílẹ̀ Nàìjíríà. Níbi ó ṣe yege níwájú ìgbìmọ̀ náà látàrí àwọn ìpẹ̀jọ́ takò kan tí ó wáyé níbi àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò níbi wọ́n ṣe ń gúnge ọrùn pé láyé àwọn kò ní gbà wípé Tinubu ló jáwé olúborí o. Gẹ́gẹ́ bí a ti kà á nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà tí wọ́n ṣe láti ọwọ́ alábòójútó àti akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Malam Nasiru Abiola, àti olùṣọ́àgùtàn Àránlóye Olúwafẹ́mi, wọ́n gbóríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o ní bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Tinubu láti rí pé òun ni wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tuntun, ààrẹ ọ̀ṣàrà ní èyí tí yóò máa tukọ̀ ilẹ̀ Nàìjíríà. Bákan náà ni wọ́n tún rọ àwọn ọmọ Nàìjíríà o pé kí wọ́n fara da àwọn ìṣòro òun ìpèníjà tí à ń kojú nílẹ̀ Nàìjíríà. Wọ́n ní fún ìgbà díẹ̀ ni àwọn wàhálà yìí, nítorí pé lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ó di dandan kí ìmọ́lẹ̀ tàn. Lẹ́yìn làásìgbò òun ìdúkùú òun ìdúlàjà, gbogbo rẹ̀ ni yóò tòrò bí omi àmù. Wọ́n ní ní báyìí kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n túbọ̀ fara dà á fún Ààrẹ Bọ́lá Tinubu pẹ̀lú àwọn ìpèníjà ní ètí kò bára rẹ̀ rárá tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń kojú. Wọ́n ní láìpẹ́ láìjìnà a ó joyin jàdò. Ẹni tó bá jìyà, dandan ni ó gbọ́dọ̀ jọrọ̀. Ẹni tó bá ṣẹ̀gúsí, dandan ni ó máa jẹ òkìṣí àtiyán tó fẹ́lẹ́lẹ́. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ẹ̀ ní àárọ̀ òní. Láti bẹ̀ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà. Lẹ́yìn náà ká tún wá mú àwọn òròyìn bíi méjì kan láti máa fi ṣe àjàlú àrùn gbè. Ọlọ́wọ́ bọ́tìnì ọwọ́ rẹ̀ àmúlélẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó. Ìròyìn eléyìí ló sọ wípé kò bára dé rárá o. Bẹ́ẹ̀ kẹ̀, ẹni tí ọmọ kékeré tí a ṣe búburú sí ní píníṣín, ó dájú kò ní gbàgbé títí tí Jésù yóò fi dé o. Adá fún ìròyìn níbi a ti kà pé olórin tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nì, ìyẹn Tẹ́níọlá Àpáta, tí àwọn èèyàn tún mọ̀ sí Tẹ́ní Makaniki, ló ti ṣàlàyé bí àwọn agbanipa kan bí wọ́n ṣe wá jálẹ̀kùn wọ bàbá rẹ̀, tí bàbá náà jẹ́ ajagun fẹ̀yìntì nígbà ayé rẹ̀, ìyẹn Simeon Àpáta, tí wọ́n sì pa bàbá oníbàbá o. Ó ní níṣojú òun kòró báyìí ni àwọn agbébọn tó ń jà bí ìjì òun ẹ̀fúùfù líle wọ ilé bàbá rẹ̀ tó wà ní ìgboro Èkó. Ó ní ńṣe ni wọ́n pa bàbá òun lójú òun kòrókòró àti àwọn mọ̀lẹ́bí tó kù. Ó ní níṣojú òun àti àwọn mọ̀lẹ́bí òun tó kù ni wọ́n ṣe pa bàbá òun. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní ọmọ ọdún 2 lòún wà nígbà náà o, nígbà tí àwọn agbébọn náà tí wọ́n já wọ ilé àwọn tó wà ní ìgboro Èkó, tó sì jẹ́ pé níṣojú àwọn mọ̀lẹ́bí àwọn làwọn agbébọn náà ni wọ́n ṣe pa bàbá àwọn o. Olórin yìí tó kọ Oyọ̀míyọ́ Oyọ̀míyọ́, gbogbo ilẹ̀ ti mọ̀. Ó ní ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó ní bí gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe ní ìrírí ìbáṣepọ̀ tó dánmọ́rán tó lọ́rìn láàrin bàbá sí ọmọ. Ó ní ó ṣeni láàánú o wípé àwọn agbébọn yìí wọ́n já òun nítàn mọ́ ní èyí tí òun ò láǹfààní láti gbádùn bàbá tí ó bí òun lọ́mọ o. Ó ní ẹ̀rù nǹkan yìí ó sì wà síbẹ̀ ní ara tòun o láti odidi ọdún yìí wá. Ó ní eléyìí ó sì ṣokùnfà kí òun má ní ìgbàgbọ́ nínú ẹnikẹ́ni tí òun bá ń bá pàdé. Ó ní ìdí pàtàkì tí àwọn agbébọn náà tí wọ́n fi wá ní wípé wọ́n kàn wọnú ilé náà láti wá gbẹ̀mí bàbá òun láì ní ìdí kankan. Ọ̀gágun Àpáta yìí ni wọ́n pa lọ́jọ́ kẹjọ oṣù kínní lọ́dún 1995. Ìwé ìròyìn Punch ló sì mú púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí kí n fi ṣe àjàlú àrùngbè níbi a ti kà wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ni wọ́n ti pa èèyàn kan báyìí níjọba ìbílẹ̀ Obio Akpo nílùú kan tí wọ́n ń porúkọ ìlú náà ní Rumuodomaya ní ìpínlẹ̀ Rivers o. Gẹ́gẹ́ bí a ti kà á, ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní aago 5 òwúrọ̀ kùtù hàì ní àná lójú ọ̀nà kan tí wọ́n ń pè ní ojú ọ̀nà Ìlígbòlò. Ẹnìkan tí kò dárúkọ ara rẹ̀ fún àwọn oníròyìn nígbà tí ó ṣe àlàyé, ó ní ńṣe ni àwọn kan ó ní ṣe ni àwọn kan gbọ́ gìrìgìrì ẹsẹ̀ tí àwọn èèyàn sì ń pariwo gìrìgìrì. Ó ní kò sí ẹnikẹ́ni tí ó lè jáde síta náà lákòókò náà o, nítorí pé ìdájí kùtù hàì ní aago 5 òwúrọ̀ ni o. Ó ní nígbà tí wọ́n lu ẹni yìí, ó ní ẹni náà ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n fi òun sílẹ̀ o. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ èṣù ẹlẹ́gbẹ́ òkùnkùn náà wọn kò dá ẹni tí wọ́n ń lù yìí, wọn kò dá lóhùn o, àfi ìgbà tí wọ́n lù ú títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Ó ní lẹ́yìn náà àwọn ọlọ́pàá dé o síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tí wọ́n sì rí òkú ọkùnrin náà. Ọ̀kan lára àwọn tí ó tún wà lágbègbè náà ní èyí tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní kò sẹ́ni tó lè jáde síta lákòókò náà o, nítorí pé ẹ̀rù ń ba àwọn èèyàn wípé àìtí ìmọ̀ ilẹ̀ kò sí ẹni tí àwọn mọ̀ tí àwọn lè ké pè o, àti pé kò sẹ́ni tí ó fẹ́ kú. Ó ní nígbà tí ilẹ̀ mọ́ ni ó wá ṣe láàánú o, nítorí pé nígbà tí àwọn máa jáde, òkú ọkùnrin náà ni àwọn ti bá ní ìta. Nígbà tí àwọn oníròyìn kàn sí ẹni tí ó jẹ́ alukoro níléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Grace Iringe Koko, ó ní ọ̀rọ̀ náà kò tí ì tó òun létí o, àti pé òun yóò kàn sí ọ̀gá ọlọ́pàá ìyẹn onípò DPO tó wà lágbègbè náà níbi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti wáyé láti mọ kúlẹ̀kúlẹ̀ bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ṣe rí. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé síbẹ̀síbẹ̀ náà nígbà tí òun ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá yóò túnbọ̀ tọpasẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ náà, àti pé níwọ̀n ìgbà tí wọ́n ti sọ wípé àwọn ọlọ́pàá kan wọ́n ti wá gbé òkú ọkùnrin náà, wọ́n ní dájúdájú yóò tó iléeṣẹ́ ọlọ́pàá létí, ìyẹn tó jẹ́ olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹbí báyìí náà ni a ó ti máa fi gbígun fún ti ìròyìn ojú tó. Ẹ má gbàgbé pé bí a ṣe ń pariwo ní gbogbo ìgbà, ẹ wá darapọ̀ mọ́ wa láti bá yín polówó àwọn ọjà yín. Kì í ṣe pé kẹ́ẹ̀kan máa gbéléwò wá lásán, bí kò ṣe láti gbé àwọn ọjà yín wá ká bá yín polówó ẹ̀, kí àwọn olówó, àwọn bọ̀rọ̀kìnní, àwọn tí wọ́n rí jáde dáadáa, kí wọ́n lè bá yín nájà. Bí mo máa ń sọ, olójúràn gàndàn Bó rànjú síbẹ̀ nínú òkùnkùn sí mẹ́ta, àwọn èèyàn pé wọn ò lè mọ̀ pé ó lẹ́yinjú tó tóbi. Ṣùgbọ́n bó bá ranjú gbangba láwùjọ, àwọn èèyàn wọn yóò mọ̀ pé ah, dájúdájú ojú eléyìí ríran gàngàn lóòótọ́. Òwe ni mo fi pa. Ohun tí mò ń sọ ni wípé ẹ gbé ìpolówó ọjà yín wá. Kò sí bí ọjà yín, kò sí bó ṣe lè rẹwà tó, kò sí bí ó ṣe lè bojú rí tó, bí ẹ ò bá polówó ẹ̀, àwọn èèyàn wọn ò lè mọ nǹkan tí ẹ̀ ń tà. Ẹ gbé ìpolówó ọjà yín wá, ṣé dánwò báyìí ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ tà ní tà kí ọmọ ẹranko kó tó tà. Gbogbo wa láàjọ fèrè, láàjọ jèrè, láfèrè jẹ̀kọ. Ó ní ó ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹni tí ẹ bá fẹ́ jẹ́ fún tòní, gbogbo yín la lù ní ọ̀gọ́ ẹnu pé ẹ ṣe púpọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ aránni bánidébẹ̀, òun ni ó ń jẹ́ kí ẹ máa rí wa wò kétékété nílé, àti Haji Ariscot àti òun náà alájà lòun náà àti secretary oníṣẹ́ ọlọ́kùnrin wọjà adíá fún tíṣà tó ń dẹ́sà òkété. Ọládòkè Adéolú lórúkọ tèmi. Èmi lọ́mọ bá gúnlẹ̀ èdè òyìnbó ogun lẹ́jọ́ àgbéṣẹ̀yẹ ọmọ lọ́ba méjì lóye. Ẹ máa yáṣẹ́ o,